Ọlọ́run jẹ̀dá lọ, Ọlọ́run jẹ̀dá lọ, ipò kípò tẹ̀dá lè wà, Ọlọ́run jẹ̀dá lọ. Ojó lówó ayé lọ, kìí ṣẹgbẹ́ ìjọba ayé, kìí ṣẹgbẹ́ ológun, kìí ṣẹgbẹ́ nìkọ̀ọ̀kan. Ọlọ́run jẹ̀dá lọ o, ipò kípò tẹ̀dá lè wà, Ọlọ́run jẹ̀dá lọ. Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbà ẹrú, mo tún dé nínú àdámọ́ ẹ̀dá tọ́lọ̀ ń dámọ́ nìyẹn láyé. Tẹ̀dá bá lálàáfíà, tó gbọ́wọ́ tó rí gbé, tó rẹ́sẹ̀ tó rí gbé, tó fẹ́ náwó tó rí ná, tí gbogbo ayé ń tẹríba níwájú ẹ̀, kò sí tí ò ní pera ẹ̀. Àmọ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ń bẹ tọ́lọ̀ ń fi máa hàn pé òun nìkan lọ́ba alágbára. Nínú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ nìnira tọ́lọ̀ ń bá dẹ ìnira síyàn, mi ò rí ẹni sọ sọ pé kò sí Ọlọ́run tó wá di pé ó fẹ́ kú, tàbí tí àìsàn gbèdè, tàbí tí ìnira mú tí ò ní padà sọ "Oh God" káyìn nínú tí ó sọ láyé. Kódà bọ́lọ́run ò ní tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀. Ọmọ ìyá mi, bọ́ ọba lówó, ṣe fàárí mọ́ níbà. Bọ́ ọba lọ́lá, yé ta Ọlọ́run láyà. Kò sẹ́ni Ọlọ́run ò jùlọ. Ọlọ́run sọ fún wa ní Quran chapter 8 verse 7: A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, kutilal insanu ma akfara, min ayyi shay'in khalaqa, min nutfatin khalaqahu faqaddarahu thumma sabila yassarahu. Kí ló gbé mi débẹ̀? Òun ní àìsàn. Ọmọ ìyá wa dáadáa, Aláàjì wa Taiwo Hassan Ògògó onítíátà, Taiwo Hassan Ògògó onítíátà, ọba mi ó tú ẹ sílẹ̀. Omi ìrora, omi ìrọ̀rùn, ọba mi ó kàn síbi ìnira tí ń bẹ nínú ayé ẹ. Ò ní bá ilé yìí lọ lábáríkà Alukur'an. Wàá jáde, wàá jẹ́ ìyìn, wàá jáde láti wá celebrate the glory of Almighty Allah nínú ayé rẹ. Ọlọ́ni kùtìlà ìsánú ma hakfara. Gbogbo ẹ̀yin olówó ayé tẹ̀ ń ṣègbéraga, ọlọ́lá ayé tí ń ta Ọlọ́run ọba láyà, kò sí bọ́lá bá ti pọ̀, ẹ̀dá ta Ọlọ́run láyà. Fìràwọ́nà rí ọlá lò ló fi sọ yìí pé aná rabbukumul àlà, ó lóun lọ lọ́hun tó ga jù lórílẹ̀. Àmọ́ ń jọ àdánwò dé, fúnra ẹ̀ lọ pariwo kó tó tẹ̀rì. Ó lóun nígbàgbọ́, òun ti padà, òun gba Ọlọ́run ọba gbọ́. Al-Qur'an kutila insanu ma akfara. Ká dáa fún ènìyàn. Ṣé nítorí pọ̀ lálàáfíà, olówó, ọlọ́lá ló fi wá kọ́tọ́ lọ́hùn lóní kò sí ti ń jí Ọlọ́run? Mi ní ayé shay'in khalaqa. Rántí pé látara omi tí ò fẹ́ nítumọ̀, ibẹ̀ láti dá ẹ̀. Omi tí ò tó omi spoon kan, ibẹ̀ ló ti wáyé. Mi ní ayé shay'in khalaqa, min nutfatin khalaqa faqaddara. Ọlọ́lá dá ẹ látara sperm, adá ẹ látara semen, omi lọ́gbọ́ tí ń jáde látara ọkùnrin wákọ̀ dára o. Àwa náà la wá ṣèbù àpèbùbù bí tó wọ̀ lábẹ́ ìyá ẹ̀. Bó o ṣe débẹ̀ tó dẹ̀dá, àwọn Ọlọ́run la mọ̀ níbẹ̀. Thumma sabila yassara. Níjọ́ tó ń bọ̀ wáyé, àwọn Ọlọ́run náà la ní kí ọ̀nà tó gbà jáde lábẹ́ ìyá rẹ̀, àwa la ní kó soft, kó lè bá àrọ́mọ lọ́nà jáde. Àwọn Ọlọ́run náà, thumma amatahu fa akbarahu. Òun Ọlọ́run náà ló ń tó kápá kó ń pa ẹ́, òun lòún kápá kó ń bù ẹ́ mọ́lẹ̀. Thumma idha sha'a ansara. Òun Ọlọ́run nìkan lòun tó kápá ẹ̀ kóun tó gbé ẹ dìde, kò sẹ́lòmíì. Ọmọ ènìyàn, kí ló dé tó ń ṣe fàárí sí Ọlọ́run? Ọlọ́run lágbára, Ọlọ́run lágbára, ipò kí ipò tẹ̀dá lè wà, Ọlọ́run lágbára. Anábì ní Allah wa inna fil jasadi mudga, idha salahati salaha al jasadu kullu, wa idha fasadati fasada jasadu kullu. Anábì ní ẹ gbọ́, bá sí ẹran kan bẹ nínú ara, bá sí ẹran kan ní, idha salaha, tó bá dáa, tó wà healthy, tó lálàáfíà, gbogbo body ẹ̀dá ó sì dáa. Tí bá sí ẹran yẹn kan bá bàjẹ́, gbogbo body yòókù ó sì bàjẹ́. Wọ́n wá tu lọ, wọ́n tu bọ̀, wọ́n ní Allah wàyí alcohol. Wọ́n lànàbì sọ wípé ọkàn ní ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn onítẹ̀fsíìrì wa ní rárá, ànábì kọ́ ló gbé débi wàyí alikọ́líbù o. Ànábì sọ tiẹ̀, ó mẹ́nu kúrò ni. Tó bá wá rí bẹ́ẹ̀, wọ́n wá tú kinní yẹn lọ síbi cell tí ń kọ̀ sí cancer. Cell ìtí ń jẹ́ body ènìyàn. Human being, we are component of multi-billions, multi-trillion cells.
Nítorí make body ènìyàn, million trillion of cells ló kóra jọ pọ̀. Àwọn ẹran kínkìnkínkínkín tó bá mú bá sí ẹran kan lọ́wọ́ tó wà jẹ, tí wàá kàn sọ sẹ́nu ẹnu lẹ́ẹ̀kan náà, cells tí ń bẹ lára ẹ̀ is millions of cells. Yorùbá ń pe kinní kan ní ìrìn kó, tó jẹ́ pé omi tó bá wọnú eléyìí yóò wọnú eléyìí, yóò máa rin kanra wọn ni. Àwọn nǹkan wọ̀nyí ní ń jẹ́ ènìyàn. Tẹ́nìyàn bá dàgbà láyé, tó bá darúgbó, wàá rí pé ó bẹ̀rẹ̀ sí ní weak, wàá rí pé awọ ara rẹ̀ bẹ̀rẹ̀ sí ní hun jọ, gbogbo nǹkan ara rẹ̀ mọ́nú amẹ́rẹ́hu nínú kìsì òfin kọ́lìk. Pẹ̀lú ẹ̀mí ẹ̀ bá gùn láyé, àwọn nǹkan rẹ̀ ó máa dínkù díẹ̀díẹ̀. Cell ẹ̀dá ní dínkù. Bí cell bá ti ń kú, ẹ̀dá ó máa kú lọ díẹ̀díẹ̀, ẹ̀dá ó máa gbó. Àwọn cell orúnkún ó máa kú lọ, orúnkún ó máa ró. Àwọn cell ẹ̀yìn ó máa kú lọ, ẹ̀yìn ò ní lè dìde nàró mọ́. Cell ní ń jẹ́ ènìyàn. The same cell tí ń kú lọ tá a fi ń kú, bẹ́ẹ̀ ni a bá fẹ́ kú, cell ní ó máa reduce, cell ní ó máa reduce. Tó bá fẹ́ dàdánwò, the same cell náà ni ó wà overgrow. Ibi tí mílíọ̀nù wà, yọ kẹsà déédéé di bílíọ̀nù lọ́sàn-án gan. Tó bá ti di bẹ́ẹ̀, cancer dé nìyẹn, ìnira dé nìyẹn. Lànàbí wa sọ yìí pé ìdá sọ́láhà, tí bá sí ẹran kéékèèké tó bá ti dá, jásádà jásádùkùlù, gbogbo ara pátá ló ti dá. Àmọ́ tí díẹ̀ lára rẹ̀ bá bàjẹ́, ìsìn ní ó kárí gbogbo ara. Àìnú àìsàn tí ń pa àwọn èèyàn jù láyé lónìí, cancer jẹ́ kan. Oríṣi cancer tó wà ó lé ní 100. Ọ̀tọ̀ ní colon cancer, ọ̀tọ̀ ní anus cancer, ọ̀tọ̀ ní cervical cancer, ọ̀tọ̀ ní oríṣiríṣi, ọ̀tọ̀ ní ti prostate cancer. Àwọn tí ń dà tí wọ́n ń lùgbàdì rẹ̀ jù láyé, àwọn Amẹ́ríkà àtàwọn Black Africa ló jẹ́jẹ́ pé Áfíríkà pọ̀ jù nínú àwọn tí kinní yìí ń ṣe. Oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi ní ti ń jẹ́ cancer. Cancer tó bá di ara èèyàn, ó ń tọ̀ wọ́n gbà pé Ọlọ́run ń bẹ. Ìnira burúkú ni ti ń jẹ́ cancer, ìrora burúkú ni ti ń jẹ́ cancer, àgbákò àdánwò ni ti ń jẹ́ cancer. Gbogbo àwa tí ò tí ì mú, Ọlọ́run má dẹ̀ sí wa ni. Àmọ́ o, ta ló wá bọ́ lọ́wọ́ cancer? Kò tí ì yé ẹnìkan. Ìjọba ayé gan ọmọgbọ́n tí wọ́n á dá sí. Gbogbo dókítà ayé wọ́n doríkodò doríkodò, wọ́n ń ṣàtúnṣe ni, wọ́n ti mọ nǹkan tí ó stop ẹ̀ pátápátá. Àmọ́ àwọn nǹkan tó lè prevent ẹ̀ ń bẹ̀ ló bá tán. Ọmọ ìyá mi, àìmọye ẹni tí cancer mú. Cancer yìí máa sọ ọ̀yàn di ẹran tí wọ́n máa kun bí ìgbà wọn ń kun ẹran ni. Wọ́n gé ọyàn ẹlòmíì, wọ́n gé ọyàn àkọ́kọ́, wọ́n ní cancer ni. Ó tún débi ọyàn ẹlẹ́ẹ̀kejì, wọ́n tó gé. Ó tún débi ọwọ́, wọ́n gé. Ó débi ẹlẹ́ẹ̀kejì ló fi jẹ́ pé type 4, ibẹ̀ ni ó ti ní dangerous ẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ó ti ń fọ́n ká lọ síbi organ nìyẹn. Nígbà tó jẹ́ pé àwọn cells yẹn, ìrìn kò ní omi yẹn rìn kanra wọn ní, tí wọ́n bá tètè stop ẹ̀, Ọlọ́run lè pé kó má lọ mọ́. Àdánwò gbáà ni, Ọlọ́run má fi ṣe wá ni. Aláàjì Ògògó tó ṣe àtàìmọye èèyàn tí ń bẹ lórí ẹ̀ lọ́wọ́, Ọlọ́run kó bá fún wọn lálàáfíà. Ọba ńlá lọ́lọ́run, gbogbo alágbára ayé, ẹyẹ ta Ọlọ́run láyà, tọlọ́run lágbára, tọlọ́run lágbára, ipò kíkó tẹ́dá lè wà.
Ọlọ́run lágbára.
Tó bá wá rí bẹ́ẹ̀, bá a ṣe wá sọ lọ tá a sọ́bọ̀ yìí, Ọlọ́run ti sọ fún wa nínú Alukur'an. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahman rahim, wala nabluwannakum bishay'in minal khawfi. Ọlọ́run ní màá máa dán yín wò, ìpayà máa dẹ́sẹ̀ dá nígbà mi, wa naqsi minal amwali wal anfusi wat thamarati. Èmi Ọlọ́run máa dín owó ẹ̀dá kù. Èló ló ní tí ń jọ ẹ lójú tó ń ta Ọlọ́run láyà? Àwọn àìsàn kan bẹ tọ́lọ́run bá dẹ sí multi-billionaire, yóò di olòṣì kó tó kúrò láyé, kódà yóò tọrọ bára kan yìí. Gbogbo ẹni tí ta Ọlọ́run láyà, tí ṣèkà, tí sàbúrú, tí pòun sí òun ṣe nù, wàlá àká fún ẹ̀kú bá òun ọ̀bẹ̀rù tí ó tẹ̀yìn ẹ̀ jáde káì mẹ́ẹ̀ẹ́dọ́gba máa tẹ̀yìn ẹ̀ jáde. Tí ó bá sí Ọlọ́run tó ṣàánú Kanu wá kò ní àìsàn ọkàn tó ṣe ń jọ sí, gbogbo owó tó rí bí bọ́ọ̀lù ò lè cover ẹ̀. Ìjọba àgbáyé àtìjọba Nàìjíríà ní ọmọ bá dá sí, àwọn ní ọmọ gbà sílẹ̀. Àwọn àìsàn kan bẹ láyé tó bá ti mú yàn, tí ìbá sẹni tó lówó lọ́wọ́, ká máa bẹ lọ́run lóko. Tó bá wá lówó náà, ká máa ṣàdúrà lóko. Àwọn àìsàn kan bẹ tó kọjá owó, àwọn àdánwò tó kọjá owó pọ̀ láyé. Yé ṣe fáàrí, yé gbéraga. Tí cancer bá mú yàn, tí ò bá sọ ẹbí ẹ̀ dólòsì, tí ò bá sọ wọ́n di ẹni tí ò ní nǹkan kan mọ́, yóò sì sọ wọ́n di ẹni tí ó ṣàgbé kan yìí. Àfẹni Ọlọ́run bá ṣàánú lókù, àmẹ́ni ọba jẹ́ ni Ọlọ́run. Ẹ̀kọ́ mẹ́ta níbẹ̀ lára ṣẹlẹ̀ yìí. Máa dá mi, ẹ lọ ṣe rere, ẹ lọ níwàre, ẹ lọ níwàre, ẹ lọ ṣe rere.
Anabi ní inna Allaha fi auni abdi madama abdu fi auni akhihi. Ọlọ́run ò ní fi èèyàn sílẹ̀, ẹni tóun náà máa ń ṣàánú, Ọlọ́run ò jẹ́ fi sílẹ̀. Èló ni Táíwò Hassan ń pa níbi tíátà tí ọkà pàǹtóde? Ọlọ́run wa rán Yáyì sí. Ọlọ́run fi jẹ́rìí ẹ̀ pé ẹni ire ni ọ́, mi ò ní fi ọ́ lẹ̀ níwọ̀ nìkan. Ọlọ́run rán Yáyì sí. Ẹ̀kọ́ àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì, kódà bó bá wà nú àkọọ́lẹ̀ pé Yáyì ọ wọlé èbò tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí tó ṣe yí wà nù nǹkan tí ó ràn lọ́wọ́ dókè. Torí ẹni ayé ń fẹ́ lọ ràn lọ́wọ́, ẹni ayé ń fẹ́ lọ gbé sókè. Mò ń bọ̀ lórí ẹ̀. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta tó wà níbẹ̀ ni pé kò sí ẹni tó lè fọwọ́ sọ̀yà pé òun ò lè ní pírọ́blẹ́mù tó bá dọ̀la. Wàkàmí sọ ihin mọ́tà mi ń gàrí latin. Mélòó mélòó lẹni tó lálàáfíà tó lè gbá ògiri lẹ́sẹ̀, tẹ́kànsàdédé gbọ́ pé ó kú pi lẹ́ẹ̀kan náà bí iná jango. Wàkàmí sẹ́kì mi àṣà iná mi náà dá. Mélòó mélòó wá ní ẹni tí ó sick, tó ṣàìsàn ṣàìsàn ṣàìsàn, tí ó wá padà tó wá lọ ẹ̀mẹ́yẹ ẹgbẹ̀rún ọdún láyé. Gbogbo ẹni ó ti ṣe mistake tí ń lọ túfọ̀ rẹ̀ fake lórí internet, òun ní ó padà jàkàrà wọn kan yìí. Àmọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọmọ ìyá mi, ọmọ ènìyàn, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́. Ọlọ́run nìkan lọ́ba alágbára. Àwọn tí ń prevent cancer ó pọ̀. Ìmọ̀ràn tí mo ní fún Alhaji Taiwo Hassan Ogogo, àkọ́kọ́ ìmọ̀ràn, wọ́n fi Ọlọ́run sílẹ̀ lásìkò ṣòro. Má jẹ́ kí ìṣòro yọ sọ ẹ́ dẹni tí ó tako ìmánì tí ń bẹ lára ẹ o. Ẹni Ọlọ́run bá kádàrá pé yọ gbàyé, yọ gbàyé. Ẹni Ọlọ́run bá kádàrá pé ọ̀run ní ń bọ̀, ń tọ̀ wọ́n lọ. Èmi ti rí ẹni ńlá kan rí tó jẹ́ni tí ìgbàgbọ́ rẹ̀ jinlẹ̀ nínú Islam. Àdánwò dé ló sick. Àwọn ọmọ dààmú dààmú ìgbẹ̀yìn, àwọn ọmọ bá láwọn ó gbé lọ ibì kan, wọ́n gbé lọ bẹ̀, ibẹ̀ lọ́mọ kú sí. Lóòótọ́ ní ń kírun, àmọ́ bẹ́ẹ̀ ló padà tán sí, èébù yẹn ò tán lára ẹ̀. Ńlẹ̀dá fi gbọ́dọ̀ wà careful. Gbogbo miracle yàrá ń di àwà careful. Ẹ̀yin ẹbí Ògògó, ẹ̀rin ọ̀nà tó straight, ọ̀nà medical doctor. Tẹ́ ẹ bá gba ọ̀nà herbal, ẹ má gba ọ̀nà herbal tí ó kó nira bá yín. Àwọn herbal kan bẹ tí mo ti rí tẹ̀mí náà trust pé àwọn àfáà tí wọ́n máa ń ṣe dáadáa làwọn eléyìí. Àmọ́ ẹ fọpọlọ sí, ẹ fi làákàyè sí. Ògògó, Ọlọ́run ò ní pa ẹ́, àmọ́ fọ̀rọ̀ rẹ tì sọ́dọ̀ Ọlọ́run. Dáílé àyà mi tẹfàlùmọ́ tẹ̀ṣáhù wàtí bùnà fùsàn ìdá àkàmàlẹ́ kọ̀dà wàlá tẹ́jísá lè àdìsá ti làyàlè fàmàlè àwádìí fi dùníyà bàkà wàkúnrọ̀jùlán alálẹ́ àwàlè jálẹ̀dán wàsímàtúkà sàmàtúwàlè wàfáwò wàsímàtúkà sàmàtú. Dáílé ayé mi tẹ́fọ́ alúmọ̀ tẹ̀sán ò fọjú ayé sílẹ̀. Gbogbo ntí kádàrá bá gbé dé, fi sílẹ̀. Tẹ́fọ́ alúmọ̀ tẹ̀sán ò jẹ́ kádàrá ó gbé ní tó wù wá, bẹ Ọlọ́run tì í. Bọ́bá wọ Ọlọ́run, tọ́lọ́run bá gbà, bọ́lọ́run bá tún lóun gbà. Wà tí bùnà fùsàn ìdá àkàmọ́lé kọ̀ọ̀dọ̀. Túnra rẹ̀ nú lórí èyíkéyìí ẹjọ́ tọ́lọ́run bá gbé wá. Wà látẹ̀jísá lè àdìsá ti làyà. Àwọn ìṣẹ̀lẹ̀ ayé tó burú, mọ́jọ́ sọ ẹ́ dojo, mọ́jẹ́ sọ ìṣẹ̀lẹ̀ ayé tó burú, mọ́jọ́ sọ dọ̀tá Ọlọ́run. Fàmálì àwa fi dúnìyà bàkọ́. Kò sí ní tó ṣẹlẹ̀ láyé tí ò ní tánjọ́ kan. Bí nǹkan yẹn ò bá tán, ẹ̀dá ọ̀tán nú ẹ̀, tàbí kóun náà tán kẹ̀dá tó tán. Ọ̀kan ní ó ṣẹlẹ̀ wàkúnrọ́jù láhùn alálẹ́ àwa àlìjálídàn. Jẹni tí ó jẹ́ akin báyé ṣe mọ́ ọ lákin nígbà tí nǹkan kan ó ṣe é. Wàṣímàtúkà sàmàtúwà lè wà fáwọ́ wàṣímàtúkà sàmàtú. Ọlọ́run dákun mọ́tàn náà àdánwò. Táíwò Hassan Ògògó sàtí àdákùn mọ́tàn tí ìbànújẹ́. Sílé àṣà ní látòkéde lẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ọ̀lẹ ni wá,
ìwọ lálágbára, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Ọlọ́run dákun mọ́tàn náà àdánwò. Sàtí àdákùn mọ́tàn tí ìbànújẹ́. Sílé àṣà ní látòkéde lẹ̀, ọ̀lẹ ni wá. Kí ni wọ́n ń pè ní kánsà? Àdánwò látọ̀dọ̀ Ọlọ́run ní ọ̀nà mẹ́ta nígbà wo ayé ẹ̀dá. Àwọn kan bẹ kádàrá ló gbé wá, àwọn èèyàn wá òun lọ́wọ́ àwọn. Àwọn kan bẹ àfọwọ́fà ló gbé wá. Àwọn kan bẹ ọ̀nà àtijẹ́ àtimú ni wọ́n bá débẹ̀ tó fi mú wọn. Oríṣi kánsà tí ń bẹ láyé ó lé 100, ó lé 100. Kódà Wọ́n fẹ́ẹ̀ mọ̀ mọ iye òǹkà cancer tí ń bẹ láyé mọ́. Àwọn kan bẹ nínú àwọn tí cancer mú tó jẹ́ wípé àìsàn hepatitis B ńlọgbèdé. Kódà a máa tara àwọn ara àwọn àfọwọ́fà ara cancer, ẹni tí mutí ń fa cancer lẹ́sẹ̀, ẹni tí ń fa gbó, ẹni tí ń fa drug, ẹni tí ń fa sìgá, ẹni tí ń dúró bí wọ́n ti èéfín tí wọ́n ti ń dáná ilẹ̀, tí wọ́n ti èéfín mọ́tò, ẹni tí ń dúró ń bẹ̀ ó lè kó. Ẹni tí ń ṣiṣẹ́ láwọn industry ńláńlá tí wọ́n ti ń lo kẹ́míkà oríṣiríṣi ó lè kó. Kódà body cream táwọn obìnrin fi ń bóra, tí wọ́n fi ń bleach, ń fa cancer, pàápàá jùlọ tó bá ti ní hydroquinone tó dẹ̀ ní mercury nínú. Kò sí ọgbọ́n tó ń tọ̀hún rí dá sí, yóò ní skin cancer kó tó jáde láyé. Ìnira cancer ọkọjá kan mú ọ̀bẹ kan máa dúnbú èèyàn. Cancer ìsọ̀yàn dẹ ni wọ́n máa kun bí ẹran ni. Wọ́n á gé ọyàn ẹlòmíì, wọ́n á gé ẹsẹ̀ ẹlòmíì, wọ́n á la ilaha illallah. Nǹkan ńlá ni. Àmẹ́ni Ọlọ́run bá kó yọ, kò sí ẹni ó lè sọ pé kó kú bẹ́ẹ̀. Àwọn kan ti wá tó ti ṣe wọ́n, tọ́lọ́ sì fà wọ́n bẹ̀, tọ́lọ́ ń fà wọ́n yọ. Àmọ́ bá kádàrá dé lára ẹni ultraviolet ray cancer máa bá oòrùn tí ń bẹ ní sánmọ̀rìn. Àwọn àsìkò tí oòrùn bá le kankankankan tí ń send rays, ẹni ó bá forí kó ó lè ní cancer. Ara àwọn nǹkan míì tó tún máa ń fa cancer látara sẹ́ tó ń kálukú ń ṣe, àwọn àgbẹ̀ tán máa ń lo pesticide ní tí wọ́n fi ń pa oko, oògùn pako, kódà oògùn pẹ̀fọn, ó lè cause cancer tó bá pọ̀ jù tẹ́dà ń fà sí mu. Bákan náà, àwọn mẹkáníìkì, àwọn welder, èéfín mọ́tò, kẹ́míkà mọ́tò, iná tí ń jó mọ́ra wọn, iná tí ń sáńbẹ̀, òórùn tí ń jáde ń bẹ̀, a máa fa cancer. Environmental náà ń bẹ níbi tó bá ti jẹ́ environmental pollution, a máa fa cancer. Radiation ó ń fà àti bẹ́ẹ̀ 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 lọ. Oríṣiríṣi ní ti ń jẹ́ cancer. Àwọn tí ń ṣiṣẹ́, kódà àwọn tí ń jẹ́ hairdresser àtàwọn barber, kẹ́míkà tí wọ́n fi ń fọ irun a máa fa cancer. Àwọn míì náà ń bẹ tí wọ́n jẹ́ oníṣẹ́ ọwọ́ míì tó tún lè tibẹ̀ gbé wọn lọ. Àwọn celebrity ayé, majority wọn máa ní cancer. Cancer ò mọ̀ mọ́ olówó, kò mọ̀ tálíkà. Cancer ò mọ̀ pé léyìí ò ní nǹkan kan ẹjọ́ wọn fi lẹ̀. Ẹni Ọlọ́run bá ti kádàrá ẹ̀ mọ́, yóò sì mú náà ni. Ibà àmọ́ ní kọ́bọ̀ lọ, ó ń tọ̀ wọ́n kàn di jalajala kó tó lọ ni. Àmọ́ téèyàn bá lówó, ó lè má di jalajala, àmọ́ ìnira yẹn ó pọ̀. Àwọn tí wọ́n jẹ́ celebrity, wọ́n ní tí ń fa tiwọn jù, àìsùn gbogbo ògbà, àìmáa wáyè láti rest, ó lè fà á. Bákan náà, ní tí ń fà á fún wọn ò ní stress máa ń fà á, àìsùn lásìkò máa ń fà á, mímọ́ suspend àti lọ rí dókítà pẹ̀lú signal kékeré ó máa ń fà á. Àgbo tẹlòmí ọmọ túmẹ̀ tí ń gbé mu, ó máa ń jẹ́ kí kinní yẹn ó lékún. Òun àwọn lérò pàgbọ̀n yẹn ó lé lọ ni. Ọlọ́run ló mọ iye fẹnujá, fẹsẹ̀ já, fọrùn já, fìdí já tẹ̀ ń jẹ tó jẹ́ pé òjíṣẹ́ cancer ni. Kéèyàn ọmọ lanu ní gbangba máa pariwo, àwọn tá à ń kó sọ́fun ní máa ń fa cancer àtàwọn oríṣiríṣiríṣi. Ọlọ́run dákun máa tàn náà àdánwò. Sàtí àdákun máa sàn tí ìbànújẹ́ sílé ògógó látó kéde lẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Ọlọ́run dákun máa tàn náà àdánwò. Sàtí àdákun máa tàn tí ìbànújẹ́ sílé ògógó
látó kéde lẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ìta ń pè ní cancer, Ọlọ́run ló yọ bàbá Wọlé Ṣóyínká nínú ẹni ó tákù rẹ̀ tọ́lọ̀ ń fún ṣe ló wà. Bàbá ló ti wọ 90, bàbá tó ń sáyé ẹ lọ. Eléyìí tó burú jù nínú cancer tí máa mú 80% ọkùnrin, ó ní prostate cancer, ó ló burú jù. Ẹ mọ iye ọkùnrin tó jẹ́ pé wọ́n gé nǹkan ọmọkùnrin ẹ̀ kú òkú tó lè gbádùn, kó tó lè sáyé wọn bá ń tọ́ bá kùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ti ń jẹ́ cancer, ó burú jọjọ. Lára àwọn tí kìnní yìí ti wá pa, ẹja mẹ́nuba díẹ̀ ń bẹ̀. Òun ló pa President Yar'Adua, cancer náà ni. Òun ló pa Gani Fáwẹ́hìnmí, cancer náà ni. Òun ló pa ìyàwó Babangida, Mariam Babangida, cancer náà ni. Bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti, cancer náà ni. Àtoríṣiríṣiríṣiríṣiríṣi tó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn láyé. À ń bí Ọlọ́run kọ́lọ́run ó là wá ni. Allahumma najina ma najina wala tu'allikina ma al-alikin ya azizu ya gafaru ya rabbal alamin. Ẹ wá dákun, tá a bá sọ̀rọ̀ lọ, tá a bá sọ̀rọ̀ bọ̀, orílẹ̀-èdè Nàìjíríà, ọjọ́ wo la tó fẹ́ kẹ́kọ̀ọ́? Ọjọ́ wo la tó fẹ́ kẹ́gbọ́n? Nínú àìsàn tí ń pa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jù lásìkò yìí.
Pàápàá jùlọ àwọn olówó là ń gbọ́ tiwọn. Àìmọye tálíkà tí ń kú lábẹ́lé tẹ́nìkan ò mọ̀. Nínú àkọsílẹ̀ wọn ní ní gbogbo ayé, àìsàn tí ń pa àwọn èèyàn number two tó pọ̀ jù, cancer ni. Ń pa at least èèyàn 9 million sí 10 million lọ́dọọdún. Èèyàn 9 million sí 10 million ní cancer pa lọ́dọọdún, pẹ̀lú oríṣiríṣi àìsàn cancer tó káyé. Wọ́n wá, ẹ wá wo Nàìjíríà. Nínú àìsàn tó mọ àwọn olówó Nàìjíríà, àwọn alágbára Nàìjíríà tí ń lọ sókè òkun, tí ń lọ tọ́jú ju, àìsàn cancer jẹ́ kan bẹ́ẹ̀ o, renal failure jẹ́ kan bẹ́ẹ̀ o, àìsàn heart, àìsàn ọkàn, ó jẹ́ kan níbẹ̀ nínú nǹkan tí ń lọ tọ́jú. Wọ́n wá ní owó tí Nàìjíríà ná lókè òkun láti lọ tọ́jú àwọn àìsàn yìí lọ́dọọdún, ó lé ní $1 billion. Ẹ̀yin olóṣèlú, ẹ̀ ní tìjú. Wàláhí, nínú ẹni tínú aládánwò ní majority àwọn tí wọ́n ti ṣèjọba kọjá Nàìjíríà. Kẹ́nìkan tiẹ̀ rò pé nǹkan báyìí tiẹ̀ dé, ibo ni wọ́n gbé wọn lọ? Àbẹ́ẹ̀rí tìjú ni. Odidi President Yar'Adua, ó kú sí Saudi. Buhari náà fẹ́ẹ́ kú sí London tán. Kẹ́ẹ̀tì ẹ̀ wá díjú mọ́rí, kẹ́nìkan kọ́ ọsibítù ẹyọ kan, ìbá ṣe ti ọkàn, ìbá ṣe ti heart, ìbá ṣe ti kidney. Ṣé dandan ni kẹ́yìn máa kówó lọ òkè òkun ni? Wọ́n ṣépè fún Nàìjíríà pé kán máa kówó sọ́dọ̀ tí náà ni. Àwọn orílẹ̀-èdè tí wọ́n lajú láyé, challenges tó bá dé bá wọn, wọ́n convert ẹ̀, wọ́n máa sọ dorí ire ni o. Gbogbo orílẹ̀-èdè tó lajú láyé, ẹ̀wòrán Lárúbáwá, challenge wọn làpáta. Nínú ìlú tí ò sí odò ẹyọ kan, kò sí, not even a single river, Saudi Arabia kò sí odò, àpáta ní gbogbo ẹ̀. Wọ́n convert àpáta tó jẹ́ nira, ó di rọrùn. Wọ́n drill ẹ̀, wọ́n yọ express ńbẹ̀, wọ́n drill ẹ̀, wọ́n yọ lé, wọ́n drill ẹ̀, wọ́n yọ ibi security, wọ́n yọ bunker. Ńlọrọrùn Iran lọ́wọ́ dòní àárọ̀ yìí lórí ìjà tí ń bá Amẹ́ríkà jà. Àwọn àpáta yẹn ní ràn lọ́wọ́. Ntọ́lọ̀ ń ṣe sọ́dọ̀ wọn, wọ́n convert ẹ̀, wọ́n sọ ọ́ di rọrùn. Àwọn ìlú tí òkun dà wọ́n láàmú, wọ́n fill òkun, fill ẹ̀, fill ẹ̀, wọ́n convert ẹ̀, wọ́n sọ dowó mọ́ra wọn lọ́wọ́. Ẹ lọ wò, káwá padà sórí medical. Ẹ lọ wo Germany lẹ́nìí, ẹ lọ wo India lẹ́nìí. India rí i pé multiple population táwọn ní, massive population táwọn ní, òun ló ń kàn sí high rate of heart disease, heart disease, heart disease, àìsàn ọkàn, ó ń dà wọ́n láàmú, wọn dẹ̀ tó ń rójú lò dọ́jọ́ alẹ́. India ò mọ̀ sá fún wọ́n, mọ̀ kó owó jáde fún research oríṣiríṣi pé àwọn gbọ́dọ̀ ṣẹ́gun kínní yìí. Wọ́n wá ṣẹ́gun ẹ̀ tán ní àìsàn kínní. Gbogbo àwọn àìsàn yìí wà díjẹ́ ń tọ́jú lówó lówó kékeré. Wọ́n ń tọ́jú ẹ̀ lọ́fẹ̀ẹ́ fáwọn ọmọ ìlú wọn. Owó tí wọ́n ná tí wọ́n fi ṣe bó ṣe pọ̀ tó, gbogbo àgbáyé ní sanwó yẹn fún wọn lé, torí pé àwọn làkọ́kọ́ àwọn tí wọ́n dojúkọ challenge yẹn, wọ́n dẹ̀ rí pé àwọn fẹ̀yìn ẹ̀ lélẹ̀. Ẹ lọ wo Germany, tuberculosis ní ń dà wọ́n láàmú nígbà kan. Kí ló fà á? Industrial growth. Àwọn industry ńláńlá tí ń lo kẹ́míkà oríṣiríṣi àtẹ̀fín tí ń jáde ní tuberculosis, àrùn jẹjẹrẹ ọkàn, gògóńgò ńlọba bẹ̀rẹ̀ sí mú wọn, ikú àwúyàwèrè lójú títì. Wọ́n fèsì challenge yẹn ni pé àwọn eléyìí kọ́ ni ó lé àwọn kúrò nílùú, kò dẹ̀ dí progress àwọn lọ́wọ́. Wọ́n fèsì ẹ̀, wọ́n mú ìní ẹ̀, wọ́n get oògùn ẹ̀, wọ́n dá hospital rẹ̀ sílẹ̀. Ó di tí gbogbo ayé ń kówó lọ sọ́dọ̀ wọn. Ẹ lọ wo Amẹ́ríkà, ẹ wo àwọn infection ńláńlá, infectious disease tó ṣẹlẹ̀ nílùú wọn. Wọ́n sá fún wọ́n, dúró tì ní ńlọdí tí gbogbo ayé wà ń kówó lọ lu wọn lọ wá oògùn nísìn. Ẹ lọ wo Israel, kí ló ṣe wọ́n? Cancer ni. Látara cancer, Israel make billions of dollars every year. Nígbà tó kọlù wọn látara àwọn kẹ́míkà tí wọ́n fi ń dáko, kẹ́míkà tí wọ́n fi ń po nǹkan ogun pọ̀, majority wọn ní kí ní cancer mú lọ́tún lọ́sì. Wọ́n wá ṣe research, wọn kówó jáde, wọ́n má fẹ̀yìn rẹ̀ lélẹ̀ lọ́wọ́ àdín tí gbogbo èèyàn ń sá lọ. Tí wọ́n bá ti ní cancer, bí wọ́n ṣe ń lọ India ni wọ́n ń lọ sí Israeli. Ọmọ Nàìjíríà, kí lẹ̀yin fowó tí ń ṣe? Gbogbo àdánwò tó bá dé bá àwọn olórí, àfi tí wọ́n bá sá lọ sẹ́yìn òdì, àfi tí wọ́n bá sá lọ sílùú òkèèrè. Ibẹ̀ ni wọ́n ó ti lọ wá owó tó yẹ. Ẹlòmíì, ẹyọ kan èèyàn péré, ó lọ ná owó láti tọ́jú àìsàn, owó tó ti tó establish odidi hospital tí gbogbo ayé ọmọ kó wá bẹ̀. Nítorí wá burú jù, ẹ̀yin òpònú olóṣèlú yìí, nítorí burú nínú wàyí ni pé kò wá sórílẹ̀-èdè tẹ́ lọ láyé tẹ́ wá ìwòsàn lọ, ọmọ Nàìjíríà náà làwọn dókítà tẹ́ tó pàdé lọ, ọmọ Nàìjíríà làwọn nọ́ọ̀sì tẹ́ pàdé lọ. Ẹ fara ni wọn, ẹ kówó wọn ná. Ibi wọn sá lọ náà lẹ tó kówó lọ bá wọn. Owó tẹ́ jí kó àwọn náà lẹ padà lọ dá padà fún. Àìmọye hospital ńláńlá lágbàáyé tó jẹ́ pọ̀ ọmọ Nàìjíríà lónìí. Ẹ̀yin tẹ́ ń bẹ láyé, ẹ̀yà ronú. Tubuya búná ádámù àǹtàlíyàwó fi máa lè ìsítẹ́gìfìrí ńlá ìnàlẹ́kàfìrà lọ, ìsítẹ́gìfìrí lọ ìnàlẹ́kàfìrà. Tubuya búná ádámù, ẹ lọ ronú. Ẹ̀yin olórí wa, San Ògògó ni wọ́n sọ pé wọ́n fẹ́ gbé lọ sí Israel, wọ́n fẹ́ gbé lọ sí India, kẹ́tọ́ rí pé ó weak ẹ̀ tirẹ̀ ò gbé láti travel. Kí ló burú kí Nàìjíríà ó tiẹ̀ lẹ́yọ̀ kan nínú tí ń ṣe wájú lórílẹ̀‐èdè Nàìjíríà? Tubuya abúna ádámọ̀ antaliya ọmọ fi máa lè ààrẹ orílẹ̀-èdè tí nǹkan kan bá ṣe, ó dìlú èbó. Gbogbo ẹ̀yin gómìnà, ó dìlú èbó. Gbogbo ẹ̀yin mínísítà, gbogbo ẹ̀yin sẹ́nẹ̀tì, gbogbo ẹ̀yin rẹ́ẹ̀pù, ó dìlú èbó. Ẹ fọ́nú fọ́ra ni àṣì ayéwò ẹ̀yin olórí la sì yàn. Kí ló dé tẹ̀ tiẹ̀ ní foresight kẹ́nìkan tiẹ̀ kọ́ hospital ńlá kan? Mo gbọ́ pé wọ́n ń kọ́ hospital kan lọ́wọ́ nílùú Àbújá, àmọ́ mi ò rò pé ìjọba lónìí. Gẹ́gẹ́ bí nǹkan tí mo Google, tí mo kà nípa ẹ̀, wọ́n ń pè ní African Medical Center of Excellence, CAMCE, l'Àbújá. Cardiovascular disease, ọ̀kan nínú àwọn àìsàn tó burú yìí ni wọ́n ń kọ́ sí. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn China náà tó wá kọ́ yẹn tiwa ní Nàìjíríà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ọjọ́ wo la tó fẹ́ ronú? Kò sí iná tẹ̀ tí ń stable bọ̀ díẹ̀díẹ̀, adúpẹ́ fọlọ́run. Kò sómi, security tí ń balance bọ̀ díẹ̀díẹ̀, adúpẹ́ fọlọ́run. Gbogbo owó tẹ kó jọ, ẹ fi ṣe nǹkan rẹ̀. Owó tẹ kó jọ táwọn orílẹ̀-èdè àgbáyé, àwọn orílẹ̀-èdè míì padà ló ń gbẹ̀ bá kú. Ẹbẹ̀ nìkan ló jábọ́ nínú plane l'Amẹ́ríkà, nínú àwọn olówó yín náà ni. Bó ṣe lówó tó, ó kú sAmẹ́ríkà. Gbogbo tó ní l'Amẹ́ríkà, ta ló kù tí ó claim ẹ̀? Tubuya búná ádámọ̀ àtàlíyá ọmọ fi máa lè ìsítẹ́gífìrì lọ àìn nàlẹ́kà fìrà lọ ìsítẹ́gífìrì lọ àìn. Ẹnìkan lọ bá ànábì, ó lóun dèrà kún mi òun mọ́ta, kí ni kó wọn ṣe? Ṣé kó wọn fọlọ́n sọ ni àbí kó wọn tù tó lóun fẹ́ kírun? Ànábì ní akílẹ̀ ha dhumma tawakkal, kọ́kọ́ lọ dè mọ́lẹ̀, kọ́ wá ṣẹ̀ṣẹ̀ fọlọ́n sọ. Ètò mi pé prevention is better than cure. Lára àwọn nǹkan prevention tó wà fún cancer, cancer kọjá òun lówó, òun lóògùn, òun gbọ́n, òun lè játárẹ́, ọkọjá ọ̀rọ̀ cancer. Àfẹni Ọlọ́run bá là lóko, wàláyé, àfẹni Ọlọ́run bá là lọ́rọ̀ cancer. Àìmọye èèyàn tó ní lára ń sìn tí ó mọ̀ pé òun ni. Àìmọye èèyàn táwọn àfáà mùsùlùmí tí wọ́n ń tàn jẹ, tí wọ́n lọ́fà ni, wọ́n ta lọ́fà ni, àwọn àlìjànnú ni, àwọn àlìjànnú ni. Àìmọye èèyàn táwọn olórí ẹlẹ́sìn Christianity tí wọ́n ń tàn jẹ, tí wọ́n sọ pé mi Èṣù ní ń bàjá, wọ́n sọ pé wọ́n ta lọ́fà ni, wọ́n máa gbé bọ̀, wọ́n máa pariwo yàn kan lé lórí tẹ̀mí ẹ̀ bọ̀. Àìmọye èèyàn tí wọ́n rúbọ rúbọ ẹyẹlé tán lé ẹlẹ́yẹlé, tí wọ́n rúbọ rúbọ, whereas cancer ní í ṣe. Àmọ́ prevention is better than cure. Lára nǹkan tá a lè lò tí gbogbo àwọn àjọ àgbáyé tí wọ́n gbà pé bẹ́ẹ̀ ni, ní tí ànábì ti tọ́ka fáwa close to 1,500 years ago, tànábì ní Ọlọ́run fi ìwòsàn 99% àìsàn síbẹ̀, àyàfi ikú nìkan. Lára ẹ̀, ó ní abatu sauda. Tí wọ́n bá lè máa jẹ bíi méjì mẹ́ta abatu sauda lójúmọ́, wọ́n ní ó ṣeé ṣe kọ́lọ́run ó lò ń sábàbí kọ́mọ̀ mu garlic. Mo ti rí medical video kan rí tí wọ́n yọ òróró cancer kúrò lára ẹnìkan, bí òróró ni kinní yẹn rí, ọwọ́ à ń ṣe lólólóló bí ọ̀rá ẹran. Wọ́n wá mú garlic, wọ́n ń súnmọ́, bí wọ́n ṣe ń súnmọ́ ni kinní yẹn ń sún dànù, ní sún kù, kò fẹ́ dúró bí garlic wà. Ìyẹn ń proof pé garlic wà ní nǹkan tó lè prevent cancer téèyàn bá jẹ níwọ̀ntúnwọ̀nsì. Tó bá tún jẹ jù, ó lè pa kíndìnrín rẹ̀, òun tọ̀ tó kàdánwò míì nìyẹn. Lára nǹkan tán tó máa ń lò léwé guava. Tí wọ́n bá fi ṣe àgbo ewé guava, turmeric, kódà oyin, olive oil, gbogbo ẹ̀ wọ́n ló máa ń prevent ẹ̀. Nínú táwọn onísáyẹ̀nsì ayé tún wá wádìí ni pé ààwẹ̀ gbígbà ó máa ń prevent cancer tí wọ́n bá lè máa gbà àwẹ̀ dáadáa, torí àwọn cell tí kìíní yẹn tó fẹ́ overgrow, ààwẹ̀ máa ń jẹ́ kó ó máa ń fà á wálẹ̀. Gbogbo nǹkan tó fẹ́ máa fún àwọn cells yẹn lóúnjẹ tí ó fi máa tóbi kò ní ráyè tóbi títí tí immune ẹnìyẹn ó fi strong enough láti fight ẹ̀. Ààwẹ̀ wà nínú nǹkan tí wọ́n fi fight cancer. Ẹ wá rí i níparí eléyìí tá a wí ló ṣẹlẹ̀ yìí. Mo wá gbé ọ̀rọ̀ mi, mo gbé sórí ẹni tó fẹ́ ṣe gómìnà nípínlẹ̀ Ogun State, ìyẹn bàbá wa Yáyì, Senator Yáyì. Ọlọ́run gbé ògògó wá bá yín, ẹ sì ṣàánú ẹ̀. Senator Yáyì, wàá ràánú Ọlọ́run. Senator Yáyì, wàá wọlé ìbò. Senator Yáyì, Ọlọ́run ó gbé e ga ju bó ṣe lérò lọ, torí agbúrò pé bó ṣe ṣe fún gbogbo ayé nìyẹn. Senator Yáyì, ìwọ ọmọ ẹnìkan pé mùsùlùmí lélẹ́yìí, Kírísítẹ́nì lélẹ́yìí, kì í ṣe pé nítorí pé Ògògó jẹ́ celebrity. Wọ́n láì mọyì èèyàn ló ti ṣàánú lábẹ́lé ní tí wọn náà mú Ọlọ́run fi lé ẹ lọ́wọ́. Àmọ́ ẹ wá dákun, tó bá dépò gómìnà tán, àwọn ò síyè méjì, irú ọ̀rọ̀ Ògògó yìí Ọlọ́run ló ń sábàbí re tó tiẹ̀ fi dépò.
Tó o bá dépò tán, bó jẹ́ pé Ogun State ní gbogbo àgbáyé ọmọ kówó wà ní, ẹ̀kọ́ hospital ẹ̀yọ̀ kan, ẹ̀kọ́ hospital kan tí ó challenge gbogbo ayé. Orí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n máa jẹ́ medical doctor máa pín gan. Ẹ pè wọ́n throughout the world, ẹni kan máa bọ̀. Èló ni wọ́n fẹ́ gbà? Èló ni wọ́n ń san fún wọn lọ́ntẹ́yìn náà ò lè san? Ẹni kan máa bọ̀, kán wá bẹ̀rẹ̀ research oríṣiríṣi, kán wá bẹ̀rẹ̀ research. Tó bá jẹ́ pé Nàìjíríà láti kọ́kọ́ rógun rẹ̀ tí ò ní sí chemotherapy ń bẹ̀ mọ́, ẹ kó wọn jọ. Owó tẹ́ ẹ bá ná, gbogbo àgbáyé ọ̀sán times bílíọ̀nù ẹ̀ yóò wá wà nínú àkọsílẹ̀ pé ẹ̀yin lẹ ṣe nǹkan báyìí nínú ayé. Lásìkò táwọn gómìnà ń ṣe competition, wọ́n ń ra lé, wọ́n ń rọkọ̀, wọ́n ń ra agbá, wọ́n ń ra wo. Ẹ̀yin ẹ̀fìn yẹn fi bíi tí wọ́n tẹ́ bá ti dépò, ẹ bẹ̀rẹ̀ hospital ńlá tí ò sí rẹ̀, ẹ tara ayé láyà. Ọlọ́run ó dẹ̀ fún yín ṣe lálùbáríkà alukur'an. Ọlọ́run àbí Ọlọ́run fún Senator Yayi, Ọlọ́run kó bá a gbé dépò, jẹ́ ó rọrùn ju bó ṣe lérò lọ. Wọlá dáadáa tó ṣe táàrí yìí, wọlá ìmọye tó ti ṣe táàrí, ọba tí gbé ẹ̀dá gòkè, Ọlọ́run kó bá a gbé gòkè, Ọlọ́run kó bá a fún níṣẹ́gun. Ẹ wá rí lórí azan Ògògó. Allahumma ilayka nashku da'fa quwwatina. Ọlọ́run, àwa tá à ń wí náà ò lẹ́ni wá, wọ́n fi àdánwò yìí kàn wá, òun tó ti wọbẹ̀. Allahumma ilayka nashku da'fa quwwatina. Apariwo wá sọ́dọ̀ ọ̀rẹ́ Ọlọ́run pé ọ̀lẹ ni wá lórí ọ̀rọ̀ azan Ògògó, ọ̀lẹ ni wá Ọlọ́run. Allahumma ilayka nashku da'fa quwwatina wakilati illatina wakilata illatina. Àlọ́gbọ́n àlóye tá a fi lè yanjú ọ̀rọ̀ yìí. Àwa na alanas nínú ẹni ó kéré jù nínú èèyàn làwà Ọlọ́run, àtògbògbò àti gbogbo wa akéré nínú sẹ́ẹ̀rí Ọlọ́run. Anta rabbuna wa anta rabbul mustada'afin. Ìwọ lọ́lọ́run wa, ìwọ lọ́lọ́run àwọn tó bá jẹ́ ọ̀lẹ bí irú wa báyìí. Ila man takiluna, ta ló fẹ́ lé wa lọ́ọ́ bá Ọlọ́run tó o bá gbàdúrà wa, tó o bá gbàdúrà wa lórí ẹni tí ń sìn ẹ́, tó o bá gbàdúrà wa lórí ẹni tí ń dun aráyé nú, tó o bá gbàdúrà wa lórí ẹni táwọn èèyàn mọ̀ lẹ́ni re, ta ló fẹ́ lé wa lọ́ọ́ bá Ọlọ́run? Ilà bàyìn di atajà amọ̀nà, sẹ́ni tó jìnnà sí wa, ẹni tó jìnnà sí Ògògó ló fẹ́ lé lọ́ọ́ bá ní. Amúyílá àdúgbò malakta wo amúrinà, àbí àwọn ọ̀tá ẹ̀ ló fẹ́ kàn fi rẹ́rìn ní Ọlọ́run. Walasna nubal in lam takun bina ghadabun alayna. Tí ni Ọlọ́run ọba ti bínú sí wa, àkíyà àmọ̀pọ̀ rẹ ni ó gbẹ̀yìn. Ọlọ́run dákun mọ́ tán àdánwò, sàtí àdákùn mọ́ tán ti bànújẹ́ sílẹ̀ ògógó làtó kéde lẹ̀ ọ̀lẹ́ ni wá ìwọ. Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ní fẹ́ lọ hajj, ẹ tẹ̀lé lè ṣe wa fún hajj 2027. Umura ìgbàdégbà, ẹ tẹ̀lé lè ṣe wa. Umura Ramadan, ẹni ẹ má àwọn ọmọ yín wá sí school àti ilé kéwú wa, àwọn ọmọ náà lálùbáríkà. Ẹni wọkọ̀, ẹni wáyà, ẹ message wa 0057818180. Àwọn ẹgbẹ́ oníwàásí ilẹ̀ Yorùbá, non-fanatical Islamic preacher, tá a wà ní gbogbo ilẹ̀ Yorùbá láìkú síbi kan, àbí Ọlọ́run fún Ògògó, Ọlọ́run kó fún lálàáfíà. Bàbá wa, grand patron wa, bàbá wa Ìlàjì Farm, Dr. Jubril Dọ̀tun Sanusi, àbí Ọlọ́run fún yín, ẹ̀ ní ṣubú dànù, ẹ̀ ní ṣubú dànù lábáríkà alukur'an. Prince Olùsì àti gbogbo àwọn bàbá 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 wa tí wọ́n kóra wọn jọ fún wa, Ọlọ́run o má dà yín láàmú, má yẹ̀yẹ́ yín, wọlá títóbi alukur'an. 0057818180.